Ṣọdún tiwọn o, Ajérò ṣọdún wọn, ṣọdún tiwọn. Àkànó òpó ọdún ẹ ló mọ̀mọ́dé o. Akéwì àgbáyé, ọdún ẹ ló mọ̀mọ́dé o. Alára ṣọdún wọn, ṣọdún tiwọn. Alára ṣọdún wọn, ṣọdún tiwọn o. Ajérò ṣọdún wọn, ṣọdún tiwọn. Àkànó òpó, ọdún ẹ ló mọ̀mọ́dé o. Akéwì àgbáyé, ọdún ẹ ló mọ̀mọ́dé o. Alára ṣọdún wọn, ṣọdún tiwọn. Kó mọ́ ṣe fọdún èyí ṣàṣe mọ́ o.
Àkànó.
Kó mọ́ ṣe fọdún èyí ṣàṣe mọ́.
Àmín o.
Kò pẹ́ láyé, kó dàgbà, kó dògbò.
Àṣẹ.
Kò pẹ́ láyé, kó dàgbà, kó dògbò.
Àmín o.
Kó mọ́ ṣe fọdún èyí ṣàṣe mọ́. Alára ṣọdún wọn, ṣọdún tiwọn o.
Wọ́n ṣọdún tiwọn.
Ajérò ṣọdún wọn, ṣọdún tiwọn.
Wọ́n ṣọdún tiwọn.
Àkànó òpó, ọdún ẹ ló Akéwì àgbáyé, ọdún ẹ ló mọ̀mọ́dé o.
Ọlọ́rọ̀ mọ̀yọ́lá. Ògo àgbáyé, ọdún ẹ̀ ló dé.
Alára ṣọdún wọn, ṣọdún tiwọn. Ẹ bá bá mi ká alákan o, akéwì àgbáyé o. Bébí ogun àgbáyé sáà ni mò ń pè tantantan. Okú ọdún o, okú yèdún, torí bọ́dún bá ti dé, ọlọ́dún àmọ́dún tiẹ̀ nínú ọdún, bí oyin ṣe mọ tiẹ̀ nínú afárá, èkúkú mọ tiẹ̀ lálàrè èrè, gẹ́gẹ́ bí òjò láṣẹ mọ tiẹ̀ nínú àpà. Ọdún kò wà nídé o, àgbáyé o, ọdún kò wà nídé, ká mọ̀ ṣe rọ́mọbì lórí àtẹ. Ojoojúmọ́ ojoojúmọ́ la ó mọ rí ẹ wò bí ìran. Tó bá tún wá di níwòyà mọ́dún, síbi léèrè lé ní, àwo léèrè lé ní, igbá léèrè lé ní. Ẹ bá bá mi ká alákan o, ọlọ́rọ̀ ọmọ yọlá o. Àgbáyé ń gbáyé ń gbáyé, àgbáyé tó gbajúgbajà tó tún bẹ̀ yẹ sí ni mò ń pè lọ́wọ́lọ́wọ́. Ó pọ̀ ọdún o, kú yèdún. Ọ̀gá mi Àkànó, Ọlọ́run ọba oníjó kanjú kú. Kò wá sí bó ṣe pẹ́lẹ́ ayé tó o, nìtàn náà mọ̀ sàré ọmọ. Ijó àjùmọ̀jò kò wá nídìíjó wọ nìkan lójú agbo. Orí tó kẹ́ńkọ́ o, ṣé ń bẹ́ làlàáfíà ara? Àkànó òpó Abdulramoni ńkọ́ o, ṣé ń bẹ́ làlàáfíà ara? Àgbáyé o, wádìílé àwọn bàbá rẹ̀. Òpómúlérò ọmọ wà lẹ́lọ́yìn. Abilédè sùwàtà ọmọ òpómọjà lẹ́kàn. Eégún búra bó o bá dénú gbórí, bàkà búra bó o bá rè gbalẹ̀. Mọ ilé wa òpó, mo ní kẹ́ ẹ búra bẹ́ẹ̀ bá láàfin ọba tán. Abilédè sùwàtà ọmọ rírí pẹ̀tẹ́ tí má sọ wo mi. Kẹ̀kẹ́ mi ta dídùn aṣọ lè dìde èèyàn. Ọmọ bí ó sasọ bí ó ṣẹ̀wù nílé yín, orun rúrù dílà bámọ̀ rí o. Bí kókó bí èèwo. Ọmọdé ìbá bọ́ra sílẹ̀ àjọ ọ̀bọ. Mẹ́bàbá ìbá bọ́ra sílẹ̀ wọn àjọmọ̀ dù. Ọmọ bíbí òpó bọ́ra sílẹ̀ wọ́n sì jọmọ tuntun. Òpó láyà ju ọmọ ẹgbìnrin ọ̀tẹ̀. Ìwà tápọ̀ ọmọ àfínbìnrin. Ẹ̀yin lọ́ máa bínú wọlé Àkànó. Ẹ̀yin lọ́ máa bínú wọlé lóye bàbá rẹ ni. Abínú mọ̀mọ́ tá ọmọ jàmọ̀jẹ́ bí ni. Mébí nínú ilé àwọn bàbá rẹ ni. Akéwì àgbáyé o, ògo àgbáyé o, òkú ọdún. Ó wá ní tètè kú torí mo ti rójọ́ ọ̀la lójú rẹ̀. Àkànó dákun mọ́ gbọ́ o, Àkànó ni mò ń kí wọn kó ló ṣe èèyàn. Ó wá ní tètè kú o, torí mo ti rójú ọ̀la lójú rẹ̀ fa. Akéwì àgbáyé fans group home and abroad, wọ́n ní kí n kí ọ dáadáa, wọ́n ní kí n kí ọ dáadáa. Wọ́n láṣẹ yìí ṣàmọ́dún, ọdún ayọ̀, ọdún dùnnú, ọdún re ló mọ̀ bá wọn ṣe. Àfúnimọ̀ sí ìrègùn o, adùn bá rìn mọ́tò sí lákéwì àgbáyé o. Tán bá wá níta ní nǹkan rí ewì látẹ̀kan, máa pààyìnkẹ́ yẹrú akéwì lèmi jẹ́. Àyìnkẹ́ tó ti mọ̀ tẹ́lẹ̀ náà ní perí rẹ̀. Happy birthday to you o, àgbáyé o, orí o.
Òjò sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Alára ṣọdún, wọ́n ṣọdún tiwọn o.
Wọ́n ṣọdún tiwọn.
Ajérò ṣọdún, wọ́n ṣọdún tiwọn.
Wọ́n ṣọdún tiwọn.
Àkànó òpó ọdún ẹ ló Akéwì àgbáyé, ọdún ẹ ló mọ̀mọ́ dé o.
Ọlọ́rọ̀ mọ̀yọ́lá. Gbogbo àgbáyé, ọdún ẹ̀ ló dé.
Alára